Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé ẹni tó mọ̀ ni Wùmí ó tún fẹ́ nà ó lọ́ fẹ́ yànnà aládé ní police station? Ẹ ti mọ̀ pọ́ mọ́ ọ̀tá nìyẹn. Wọn náà wá ní kí Alọ́ládé gbẹ́nu jákẹ́ tí ó bá wọ́n ní kálọ̀ obìnrin yẹn ò sá lọ ni pé ẹ tún fẹ́ nà mí. Wọ́n náà fẹ́ nà ìyá Lọ́lá, Wùmí àti Bọ́sẹ̀, wọ́n fẹ́ nà ìyá Lọ́ládé. Ṣé àwọn, ah, bàbá Mohbad àti Mohbad, báwo lẹ ṣe yàn síbi tó wrong báyìí? Ah, imagine, ṣé Wùmí tó mọ ọkọ nìyẹn tí wọ́n máa nà ìyá Lọ́ládé ní police station jọ yẹn, Wùmí àti Bọ́sẹ̀? Ah, ẹ jẹ́ fi yín lẹ̀ ṣá.
Ah. Ayé tí ń ṣe ìyá Esabod, ó ti lọ gbé ìṣòro. Ayé ti mú un gbà tá a kó rọ́ṣì fún, tá a kó rọ́ṣì fún. Ayé ti mú un, ayé ti lé lọ sídìí ìṣòro báyìí báyìí. Ó ti ń ṣèṣòro oní tó máa tán àfìgbẹ́ pa kándù, àwọn ìṣòro fìgbẹ́ pa kándù.
Ẹ̀yin tèmi, ẹ̀yin tó bá rà happy weekend. Ẹ Esabod, mo fẹ́ fún jẹ ẹ̀yin tèmi. Wọ́n kì í máa jẹ̀bú.
Kẹ́nìjì Ṣadé nọ́nọ́nọ́nà.
Wọ́n kì í máa jẹ̀bú o, Esabod sára bí tàwọn orin wọn.
Wọ́n kì í máa jẹ̀bú. Wọ́n kì í máa jẹ̀bú o, Esabod sára bí ara rin wọn.
Wọ́n kì í máa jẹ̀bú, wọ́n ti bá ń bẹ̀. Wọ́n kì í máa jẹ̀bú o, Esabod sára bí tàwọn orin wọn.
Wọ́n kì í máa jẹ̀bú.
Òbúrẹ́wà.
Òbúrẹ́wà. Wọ́n kì í máa jẹ̀bú o, Esabod ṣàwọn bí Bí ìtajà.
tàwọn orin wọn. Wọ́n kì í máa jẹ̀bú. Wọ́n ti bá ń bẹ̀. Wọ́n kì í máa jẹ̀bú o, Esabod sára bí tàwọn orin wọn. Wọ́n kì í máa jẹ̀bú. Wọ́n ti
Ẹjọ́, ta ló ti gbọ́ news yẹn? Máa bọ̀ lókè, ẹ máa bọ̀. Good news ni náà, àbí kì í ṣe good news ni? Báwo ni comment ṣe wá tutù báyìí? Ṣe bí good news ni? Ṣe rí ṣáda ìyá Mohbad, ìyá Mohbad tán fẹ́ báyé ẹ, wọ́n fẹ́ make sure káyé ìyá Mohbad bàjẹ́. Wùnmí fẹ́ báyé ìyá Mohbad jẹ́ pátápátá tí ayé ò ní wúlò mọ́. Wùnmí, ọ̀nà mi ò mọ ibi tí Wùnmí ti rí oògùn ẹ̀ ṣe, mi ì mọ ibi tí ó ti rí oògùn ẹ̀ ṣe, mi ì mọ ibi tó rìn tó ti rí agbára yìí láti fi mú ìyá Mohbad. Ta ló mọ̀? Ó yá, panelist mi dà, kẹ́ máa bọ̀ lókè. Perry, ẹ máa bọ̀ lókè kó tó busy o. Perry bọ́ ibè. Báwo ni àyànfẹ́ bọ́ ibè? Àwọn ló pa Jésù. Ṣé o mọ̀ pé kò yẹ ká ṣe ṣó Mohbad lónìí? A ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ká ṣe ká sọ̀rọ̀ Nàìjíríà. Ìtò wa ń ṣe nǹkan, ṣé Afghanistan ni tó ń ṣe yìí?
Mo ti di ọmọ Togo, Togo ní mi báyìí, àbí?
Eh,
Kọ́ńfọ́ lórúkọ mi, Kọ́ńfọ́.
Àbó rí hòhò Ẹlẹ́dẹ̀ Ọlábànjí lórí Facebook?
Ìyá mi sì rí o, òun náà. Ẹ bá ṣẹlẹ̀ jẹ́ o.
Ah. Ah, sáré lọ sórí Bukky Jesse.
Ok, mo ń bọ̀.
Lọ sórí Bukky Jesse, ká gbé ẹ lọ sọ́dọ̀ Bukky Jesse. Wàá rí ara ti pàbí ara pálí ìhòòhò. Ah, Mohbad spirit is a working spirit. Mohbad mute mute, tó bá yẹ kó fẹ́ lọ wò, mute mute jọ. Mohbad spirit is a working spirit. Mohbad spirit, Mohbad spirit, Mohbad spirit is a working spirit.
Mi ò ní fojú di spirit Mohbad. Mi ò ní fojú di spirit Mohbad. Because he's working, because he's working. Mohbad spirit is working spirit. Mi ò ní fojú di spirit Mohbad. Mi ò ní fojú di spirit Mohbad. Mohbad spirit, Mohbad spirit, Mohbad spirit is a working spirit. Mohbad spirit is a working spirit. Mohbad spirit is a working spirit. Mohbad spirit, Mohbad spirit, Mohbad spirit is a working spirit. Sílẹ̀ wí, ṣe ti gbọ́ kókólẹ̀, ṣó ti dé kókólẹ̀, jẹ́ ń gbọ́ ẹ, kí ló ń ṣẹlẹ̀ o, já mi sí.
Kí ló ṣẹlẹ̀?
Ṣó gbọ́ news tó mú wá bá wa ni?
Wàláì mi gbọ́, mo ẹ̀ṣẹ̀ jí gan ni.
Mo rí ẹ tó ti tún ṣe ṣó láàárọ̀ yìí. Yín òkú ní já sásán, ìbàjẹ́bàjẹ́, gbogbo èrò ọkàn yín máa wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Torí mo rí pé wàhálà ẹ̀yìn abiyamọ tòótọ́, éèjì kan ní abiyamọ, once tó bá ti ń pẹ̀ tó ń jẹ́ nǹkan tó ń pè lábiyamọ nìyẹn. Torí pé wọ́n ń pè yín, Mohbad pè yín, ẹ jẹ́ ẹ̀yin gan ẹ̀ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ a ní fọmọ wa di lágbára Ọlọ́run. Lórí pé Mohbad pè wá, ó pariwo lé wa lórí, ó pè wá, á jẹ́ àwọn ọmọ tiwa náà ò ní rárìn fẹsẹ̀ sìn, wọn ò ní ṣàṣìrìn, wọn ò dẹ̀ ní ṣìyàn láyé. So kàjẹ́ bó ṣe jẹ́ nìyẹn. Náà spirit nǹkan tí mo wọ́n ti ságùn sí mi o, mo ti gbàgbé Mo ti gbàgbé good news tán mú wá bá mi.
Láíláí kò lè mú yín.
Ah. Kí ni good news tán sọ náà? Ah.
Oh, good afternoon. Good afternoon, sir.
Good afternoon.
So yesterday, I mean this morning, I just seen a post. Apparently, there was a time I think I commented something on, I think was it yesterday or day before yesterday on one of your shows, yeah? So they were talking about justice. We're talking about justice, about how the governments were trying to mess the result and everything. You know, these wankers, these knobs, Wumi team, they cropped my post, right? Where I just wrote there on that post, I wrote them. I said, last, last, something about just jungle justice. Let me find it, Uncle Latisne. Hold on. So I'll read it to you. Those mad idiots. Hold on. So I wrote there on the comment, like something like jungle justice will settle it all. I said, last option, jungle justice be activated in due course. Do you know Uncle Latisne, Don Dada, Don Dada is the name. He snapped, took a screenshot of that, said that I wrote that I am threatening Wunmi with jungle justice. So Koni Baje and some other idiots that work with them started writing there that, oh, I am, all kinds of sorts. And I started wondering, I said, I don't remember where I wrote about threatening Wunmi with jungle justice. So I want to address them here so that they can, because since they come here to record, let me use this opportunity to address them. So let me warn all of you. Is it Wunmi camp or Wunmi team? First of all, let me give people breaking news. Go and check Mama Sita's new pictures that Bukky Jesse has posted. So you start with your, go and face those your riffraffs that you talk to. Don't come to me. Okay? I'm too intelligent and educated enough to know that you don't need to serve jungle justice on an individual. You don't need to. Please mute whoever is up there.
Adebanke, please mute.
So you don't need to serve jungle justice on the person. We're talking about the system that is not correct. Now let me shock you people further. You see, Wumi, as long as that toxicology report comes out and they find traces to link her to this death and if to the cause of his death, she's a suspect that's going to be detained. So let me let you know that I'm not afraid. That's number one. Number two, she lied under oath, so that's perjury. So you can start counting her counts and her charges are waiting for her. But don't ever be mistaken to ever think that I will be that daft to not know that justice will be served to her in the right appropriate means, which is the legal process and the procedures that work in a country like Nigeria. It's not jungle justice for her. Okay? I was just talking generally about, okay, if the government doesn't do things, as is the pattern, as is the norm for Nigeria, if you don't do things, jungle justice takes place. Not just Nigeria, any other place.
And number two, Konibaje, let me warn you. I'm not Westo, I'm not Arifa, that you go and crop, little their voice, their whatever lives, and you cut it, cut and join, and then you go and set them up and send to police. Don't try it. I live in the UK. Don't play. Don't ever let that knot on your brain. Don't not lose and come where I am. Don't even fucking think about it, because I will mess you up in this country big time. Let me warn you now. You know when you want to do that foolishness, you know who you take it to. Don't try that nonsense with me. I am not Westo, I'm not Arifa, I'm not those poor boys that you have messed their life with.
Brother, good morning. Madam Annie.
Thank you.
Why tó fẹ́ interject here now?
Ah, interject wọn. Ah, interject wọn. Wọ́n ti ṣe, wọ́n ti sọ̀rọ̀.
Uncle Latisne, because can you imagine? Sorry, no, please, please don't be upset. Uncle Latisne, can you imagine? Just a comment. I did not even mention Wumi's name. I did not even reference Wumi, nothing. There's no Wumi's name there. And then you start coming. That's how you people go. You twisted stories around Arifa and West. So you just twist things. Because you work in it, you live, they live in a country where systems don't work.
Madam, don't, me, I don't mind them because their mentality will be different than yours.
It's so low. Their mentality is so low.
Yeah. All right.
Madam Annie, Madam Annie.
Madam Annie, Hold on, hold on, please.
We'll do payback.
Calm down.
Madam Annie, see, don't worry, we'll do payback now, now, now. Brother Lati, mo fẹ́ send kinní kan sí yín nísìn. Ṣé rí Wùnmí, mi ìblé Wùnmí tó fẹ́ náà yá Lọ́ládé. Ṣé rí parent ẹ̀, ìyá wọn yẹn? Ah, olófo nìyá wọn. Story ẹ̀ tí Kàrímọ́ lọ sọ lórí program kan, mo fẹ́ gbé wá fún yín nísìn, máa send ẹ̀ sí yín sìn.
Eskelebe tí elele.
Mo screen record ẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ o.
Eskelebe.
Wàláì, ní gbogbo entire life Kàrímọ́, ìyá Kàrímọ́ ò rí ju 2 day, two times rather, two times. Mo máa send ẹ̀ sí yín sìn ká ṣe show yẹn. Madam Annie, this is your payback, just stay there. Ìyá Kàrímọ́, ìyá Wùnmí la fẹ́ fi ṣe show lẹ́ni, bí Kàrímọ́ ṣe fẹ́ nu ara ẹ̀ sọ bí ìyá ò ṣe tọ́jú wọn.
Nǹkan tẹ́ bá ti fẹ́ náà. Nǹkan tẹ́ bá ti fẹ́
Òun la máa payback ta fẹ́ fún wọn lẹ́ni. Ẹ take time yín láti gbọ́ ò, máa send ẹ̀ sí yín sìn.
All right.
Madam Annie, stay tuned, don't worry, don't worry, leave them. Ayé wọn máa bàjẹ́ sí wa lọ́wọ́ lẹ́ni. Tó bá kọ́ wọn dáadáa ni Wùnmí ò ní sọ pé òun fẹ́ náà yọ níyà.
All these ones is just this thing. Don't stress.
Kọ́kọ́ ẹ ló dọ̀nà, ẹ máa téèyàn bá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ máa ní sùúrù, ẹ jọ̀ọ́. Torí àwọn tó ń stream record ó lè ní meaning. Madam Annie, don't worry. Let me show you something. Let me díẹ̀ tiẹ̀ kúrò nínú kinní iná, mò ń bọ̀. Kí ló wí?
Báwo la ṣiṣẹ́ ń gbọ́ mi?
Clearly.
Sorry, ẹ̀yin panelist, téèyàn bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ sọ, let the person finish before you interject her. You can say anything when she finish. But she interject, yóò fún wọn ní warning ni so that they can open their ears and listen to what she's saying. And Madam Annie Azuko, you don't need to like start explaining to them. I don't know the reason why you're explaining to them, because most of them are not intelligent, because they always twist words that we say here. So don't argue with anybody. That's all I have to say. Let them be saying whatever.
Ẹ wo hòhò.
Shut everything we are saying.
Ẹ Before ká tó máa lọ, ẹ wo ìhòhò Jókòtádé, ẹ wò, ẹ wò, ẹ wò bò níta.
No problem.
God.
You see them, the people you are giving out for. Look at them. Did you see? Did you see?
Disgusting pussy, God shite, tramp.
Did you see? Did you see pussy? The people you are giving out for.
Àyàmà ló ti jẹrà tó yìí.
That's why I sọ pé Mohbad spirit is a working spirit. Mohbad spirit is a working spirit. Ẹwẹ́n tó ṣẹ̀ lọ ra Benz, tó fẹ́ wówó solar energy. Ó fẹ́ rówó, owó ń tọrọ owó solar. Ẹ wò bó ń ta. Bukky Jesse ló máa ba ayé yín jẹ́. Àbúrò mi, keep on doing the great job. I'm behind you. Mo wà lẹ́yìn ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò bò. Ẹ wò àwọn ìyá step mother Wùnmí. Àwọn tí Wùnmí fi ṣèyá.
Àwọn mentor.
Àwọn mentor Wùnmí, ẹ wò wọn. Ẹ wá ní Mohbad spirit mi á fuck up. Ọlọ́run jẹ́ kí n fuck up pẹ̀lú Mohbad, spirit Mohbad. Ọlọ́run ní jẹ́ n fuck up. Ọlọ́run ní jẹ́ n fuck up. Jẹ́ òbóyá kínní ti wọlé. Kò wọlé.
Number one, all these people are not living things. Òkú òkú tó ń sọ̀rọ̀ ni ọlọ́ọ̀bà mi gbọ́.
Òkú ní gbogbo wọn bọ́n ṣe wà yẹn.
Ẹ wo èèyàn tó lọ́mọ nílé o, tó lọ́mọ nílé, tó ní ọmọ nínú ilé, tó ní grown up child.
And then
No, àbí am I making sense ni? Tó ní grown up child, ó dẹ̀ máa mú ara ẹ̀ so low. Ah, wà wá so low, wà wá mú, wà wá ṣe. Ta ló fẹ́ gbọmọ lọ́wọ́ àwọn eléyìí? Ta ló fẹ́ gbọmọ lọ́wọ́ wọn? No, ta ló fẹ́ di àna pẹ̀lú wọn? Ẹ bá mi mú tẹjọ. Ta ló fẹ́ bá wọn ṣàna? Ẹ ló mà mò ń bọ̀. Ta ló fẹ́ bá wọn ṣàna? Ta ló fẹ́ gbọmọ lọ́wọ́ wọn? Ẹ ló.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín, àǹtí.
Ẹ̀yin ò rí bó ṣe rí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ni. Òun wá ń bú àwọn èèyàn pé òun fine àwọn èèyàn lọ. Ẹ̀yin ò mọ̀ pé tó rí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bíi tiẹ̀ tí wọ́n bá bọ́ra á lẹ̀ gbẹ̀rẹ̀ bíi ti kún gbogbo ara wọn.
Ah, no.
Ẹ tiẹ̀ má da orúkọ abẹ́ ẹ̀ yẹn. Ẹ̀yin ò rí bó ṣe rí ni.
Ah.
Ẹ̀yin ò rí bó ṣe tóbi tó ni.
Ọkùnrin ń jẹ nǹkan.
Irú yẹn á máa làágùn. Ṣé rí ẹ, kò tiẹ̀ nídìí pé kí wọ́n tiẹ̀ lọ ṣe ẹ, kí náà máa ń pè omi yẹn, kí náà máa ń kànga. Ara ẹ̀ ló yẹ kó ti máa fa omi níbi tó ń gbé.
Ọlọ́run, tó bá ń ṣe ṣó a máa sùn bọ̀lọ̀ bẹ́ẹ̀ ló máa mú tówẹ́lì àsókì báyìí.
Ẹ irú ẹ̀ náà lànà ń búyàn. Ẹ̀yin ò rí ìgbà tí wọ́n arrest ẹ̀ ní pàǹtí yẹn tí YBO lọ síbẹ̀. Ẹ̀yin ò rọ́yàn, ọyàn ẹ̀ ti dé kínní orúnkún ẹ̀ náà.
Orúnkún ogun gbọ̀gbọ̀rọ̀ báyìí, ọyàn wá gùn gbọ̀gbọ̀rọ̀, wá pẹlẹbẹ bí ọyàn ẹlẹ́dẹ̀.
Wàhálẹ̀ gbogbo ẹ̀.
Bí ọyàn ẹlẹ́dẹ̀.
Irú ẹ̀ ló ń bú àwọn èèyàn kan pé kán wo ara òun o, òun naturally yellow. Ṣé yellow ni nǹkan? Ṣé yẹn ni fine girl ni? Ó jẹun títí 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 tí o ti wú báǹkù.
Láìsí lu òyìnbó ní Nàìjíríà tí bàbá Tinubu ń treat fuck up wọn lọ́wọ́.
Tí ìyẹn bá wá sí ìlú òyìnbó ńkọ́? Ẹ̀yin ọ̀rẹ́ àwọn obìnrin tó wà l'Amẹ́ríkà yẹn tí ìkún wọn yóò jẹ́ kán rìn.
Ẹ nà irú eléyìí ò gbọdọ̀ tún wá sílùú òyìnbó, ó wà Nàìjíríà tí bàbá Tinubu ń treat.
Anybody má gbé wá.
Ṣèbá àǹtí ẹ̀ kò lè wá, tó bá wà, ṣèbá àǹtí ẹ̀ wà ní London, àǹtí ẹ̀ ò ṣe gbé wá.
Ẹ̀yin ọ̀rẹ́ àǹtí ẹ̀, èèyàn dáadáa làǹtí
Ẹ nà èèyàn dáadáa làǹtí ẹ̀ ní London náà.
Very nice woman. Ẹ̀yin náà máa tún wò pé ẹ̀yin ò rí pé àǹtí ẹ̀, she minds her business, she doesn't do.
Very nice. Àbọ̀dá prison.
Èèyàn dáadáa lóbìnrin yẹn, ká má tiẹ̀ porúkọ àǹtí yẹn, ká má porúkọ ẹ̀ mọ́ ọmọ ọmọ burúkú jákujàku.
Ẹ ṣe jàre.
Ìyẹn làǹtí yẹn fi distance ara ẹ̀ from from her now.
Ẹ nà. Ó lè mọ.
Séèyàn lélẹ́yìí.
Ẹ lè mọ pọ́ mọ́ bàbá kan náà ni wọn.
Ọmọ èèyàn kú, ọmọ 27 years kú, ìwọ fi ń pawó wá ń sọ fún wa pé ó ra Mercedes Benz.
Wà ẹ wo gbẹ̀rẹ̀ bí lára bóyá dàbí èpò, ẹ wo gbẹ̀rẹ̀ bí lápá.
Ẹ̀yin ò rí bó ṣe tóbi tó, kí lè expect? Ṣé tó gbà tó bá ti kun makeup, tó bá ti kó tó bá ti gbé gbogbo kinní rádaràda yẹn sára, wọ́n rò pé àwọn ẹni tó bá rí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, kí lẹ fẹ́ rí lára ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ah, ẹ ṣe gan jàre, àǹtí.
Ok sir.
Ẹ ṣe gan. Ah, àwọn ọkùnrin ń jẹ nǹkan ní Nàìjíríà nínú 38 degree weather sense, nínú 38 degree weather, 38 degree, pẹ̀lú ooru lábẹ́, pẹ̀lú ooru tí ó wèrè yìí tó bóyá ó tún máa wọ tight sábẹ́, gbogbo àwa mú ooru papọ̀ nínú 38 degree.
Ó ti tóbi jù, kò lè fún abẹ́ ẹ̀ ti dúdú.
Ah! Àfìgbà tí Jókòó Tádé ṣẹlẹ́yà láàsì lórí social network, ó gbóbò síta online.
Abẹ́ ẹ̀ dàbí gbogbo kúkú ṣá. Abẹ́ yẹn ẹ̀yẹ fi sílẹ̀. Ó ti kọjá ìwọ̀n bá nìyàn tóbi mọ́ ẹ̀wà bẹ́ẹ̀. Ẹ̀yẹ fi sílẹ̀.
Bukky Jesse, àwọn èèyàn wọ́n ń celebrate Jókòó Tádé lónìí o. Ẹ wá abẹ́ bó ṣe ẹ tiẹ̀ wá abẹ́, ẹ wá abẹ́ Jókòó Tádé. Bọ̀bọ́ yìí ń try o, ẹni tó ń gorí ẹ̀ ń try o. Ah, ṣé kúrú náà lélẹ̀? Gbogbo tán yẹn ti lẹ̀ pa bájọ, wàá máa làágùn bọ̀lọ̀ báyìí lórí social network. Abẹ́ ẹ̀rà bẹ́ẹ̀ ni, ẹ̀rà bẹ́ẹ̀ ni.
Bọ́dọ̀ láti ò Ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣẹ́rí bọ̀bọ́ yẹn náà tó ń jẹ́ yẹn, on a shallow level ni bọ̀bọ́ yẹn máa.
Ẹ. Ah, ṣáyó ló máa lò. Ẹ wo abẹ́, wo tán bóyá dí sí, bó ṣe sẹ́ńgẹ́dẹ́. Ẹ wo tán. Ọlọ́run ọba, ọkùnrin Ọkùnrin wẹ̀ ní òkun pupa. Ìwọ Ọlọ́run, òkun pupa Fáráò bí òkun Fáráò lélẹ̀ ìkọ́ ọlọ́mọ ẹ̀kọ́ gbé bọ̀bọ̀ yìí. Abájọ ni bọ̀bọ̀ tó ń gorí ẹ̀, ó ń rù bí ẹ, ó ń rú oúnjẹ bí kó ń rù bí ìgbálẹ̀ ni ó kù kìdá orí. Tó bá rẹni tó ń gorí tó ń wa dáàfù yìí, tẹ́ bá rẹni tó ń wa dáàfù yìí, kò kí nínú òjù kó iye orí lẹ máa fi dàmọ̀ kù kìkì orí ló kù. Bàbá ọmọ ẹ̀, ẹ wá bẹ́ ẹ wá náà ní ṣẹlẹ́yà láàsì. Kò sẹ́ni tó ṣẹlẹ́yà nínú wa, kò sẹ́ni tó ṣẹlẹ́yà nínú wa o, kò sẹ́ni tó ṣẹlẹ́yà nínú wa nínú justice, kò sẹ́ni tó ṣẹlẹ́yà nínú wa o. Kẹ́ sòótọ́ o lání kẹ́ wí, kẹ́ sòótọ́ lórí ọ̀rọ̀ lọ́rọ̀ Mohbad. Kò sẹ́ni tó ṣẹlẹ́yà nínú wa o. Jókòtádé ńkọlọ̀ ó ṣẹlẹ́yà o. Jókòtádé ọmọọba ó ṣẹlẹ́yà o. Iye ló gbòbò síta, ó ṣẹlẹ́yà o. Ó kú kó gbọ́yàn síta, ó ṣẹlẹ́yà o. Jókòtádé ọmọọba ó ṣẹlẹ́yà o. Tó ń jẹ́ màmá síta, ó ṣẹlẹ́yà o. Tó ń jẹ́ màmá síta, ó ṣẹlẹ́yà o. Níṣẹ́ ló gbòbò síta o, ó ṣẹlẹ́yà o. Òbò wá dí pẹ́ẹ́rẹ́pẹ́, ó ṣẹlẹ́yà o. Òbò wá rí gọ̀ǹbọ̀ yìí, ó ṣẹlẹ́yà o. Ìtàn wá gìràn bí ìtàn ẹlẹ́dẹ̀, ó ṣẹlẹ́yà o. Ìtàn gìràn bí ìtàn ẹlẹ́dẹ̀, ó ṣẹlẹ́yà o. Òbò jókòó tádé ta ìta láwa o. Òbò kádé, òbò jókòó tádé níta, ìta láwa o. Màá
Ẹ dúró náà. Ṣé ti mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ tẹ́ fi fún lórúkọ Ẹlẹ́dẹ̀ Ọlábànjí yẹn?
Mo ti dúró. Ah, ìjọ tó lọ ṣe show fún mi, first time tó máa bú mi ni mo fún lórúkọ yẹn.
Àwọn alábàbáyé ń jẹ́ lórí social, lórí black app yìí.
First time tó máa bú mi láyé ẹ̀ mo, because mi ò ń báyàwó níyàwó já, mi rẹ̀ ń bóbìnrin yà. First time tó máa bú mi, bú èmi, búyàwó mi, jọ́ ẹ̀ ló kọjá ààyè. Ẹ wá bóyá ń ṣẹlẹ́yà ẹ tí ìṣẹlẹ́yà tó. Ẹ wò tán bóyá dípẹ̀tà ìtàn obìnrin irú ẹ̀ tó bá máa bá ilé ìsún, wọn gbọ́dọ̀ paná ni. Ìjọ Thursday tí àwọn òkú ń wálé lọ gbọ́dọ̀ bá sùn. Ọjọ́ Thursday èèyàn gbọ́dọ̀ paná bíkan mi ò gbọ́dọ̀, èmi ni mo ń sọ, mi ò gbọ́dọ̀ ríru tọ́ báyìí kókó mi lè mọ́. Abájọ ni bọ̀bọ̀ tó ń gorí ẹ ló ń rù bí ó ń jẹun bí kán, ó ń rù bí ìgbálẹ̀ ni yóò ń rù ni ó ti kù kìdé orí ní Nàìjíríà yẹn nínú 38 degree. Eléyìí máa máa ṣe ṣó báyìí, ó máa máa sun, bẹ́ẹ̀ ló máa máa mú tó wẹ̀, bẹ́ẹ̀ ló máa máa ṣe àwọn máa dún bí ẹlẹ́dẹ̀ Ọlábànjí. Ó ṣẹlẹ́yà. Ẹja move on. Mọ́mí láìtọ̀ ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ o.
Ìyá mi, ẹrú rè.
Weather is more than 38 degree o. Ó sọ pé 82 degree.
Ah.
85 degree. Anna Suko, good morning. Happy Mother's Day, everyone.
Mother's
Happy Mother's Day.
Day.
Yeah, ẹ máa fi Kò ní bàjẹ́ sílẹ̀. Me too, I'm working on something on Kò ní bàjẹ́. Annie, don't worry. Leave for Kò ní bàjẹ́. That dirty boy, Tommy finger boy, Tommy boy. Ẹ filẹ̀, ṣẹ gbọ́. I'm working on something on him. Ẹ ṣé.
Ṣé wàá pa mọ́mí láìtàn?
Mi, brother mi, báwo ìyàwó mi ń kọ́? Bá mi kí happy Mother's Day o, àjèrè àwọn ọmọ wa o.
Ó wà o, kò rọ́wọ́ yín ni, kò rọ́wọ́ yín, kò mọ̀ pé mo néèyàn, kò mọ̀ pé mo néèyàn. Mo sọ fún pé mo ti ráǹtì mi, mo ti ráǹtì mi online.
Oléyàn, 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 máa rí ń jàre.
Ok.